Jọ̀wọ́ má jẹ́ kí ìṣẹ̀ṣe bàjẹ́. Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ kí ìṣẹ̀ṣe dàrú. Àwọn ní mùsùlùmí kan rówó fi ṣe. Àwọn ní kìrìsìtẹ́nì kan sóríire.
Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ kí ìṣẹ̀ṣe bàjẹ́.
Ọlọ́run o, Olúwa o, jọ̀wọ́ má jẹ́ kí ìṣẹ̀ṣe dàrú. Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ kí ìṣẹ̀ṣe bàjẹ́. Àwọn ní mùsùlùmí kan rówó fi ṣe. Àwọn ní kìrìsìtẹ́nì
Kan ṣoríire. Jọ̀wọ́ má jẹ́ kí ìṣẹ̀ṣe bàjẹ́.
Ọlọ́run o, jọ̀wọ́ má jẹ́ kí ìṣẹ̀ṣe bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ìkankan náà ni gbogbo wa. Ọmọ ajẹbọ ni wá o, torí àwa nígbàgbọ́ nínú ètùtù, nínú ẹbọ. Kò ní jẹ́ ọmọ ajẹbọ. Bẹ́ẹ̀ ni, à ń pè gbogbo wa. Ètò tún ti bẹ̀rẹ̀, Ìrìnkèrindò Àṣà, tá a ti máa ń gbé àwọn akọni wá. Ẹ sì rí àwọn bàbá mi lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àti lẹ́gbẹ̀ẹ́ òsì. Àwọn akọni tòní nìyẹn. Ẹ bá wa pe àwọn èèyàn, ètò tòní ó nípọn. Kò sẹ́ni tí wọ́n jẹ́ títí kò ní jọmọ ajẹbọ. Ẹ̀sìn, àlàyé lórí ẹ̀sìn òun ni. Ẹ máa wò wípé ta ni Ọlọ́run àti bàbá wa Adéifá, báwo la ṣe pàdé? À ń bọ̀ àti dé.
Ká máa fowó jẹ, ká máa fowó jẹ.
Ẹ máa bá wa pín káàkiri táwọn èèyàn wọ́n lè kọ́gbọ́n nínú ètò tòní.
Ká dẹ̀ má fowó jẹ ẹnu bọ̀ jẹjẹ o.
Ẹ má jẹ́ ká fẹ́nu bàṣẹ̀ṣe jẹ́.
Ká má torí ipò.
Wọ́n ní ká má torí ayé, ká má torí ipò.
Ká má torí ipò. Ọ̀jẹ̀ àkókò yìí o.
Ìṣẹ̀ṣe àkókò yìí.
Bá tilẹ̀ sókè. Ká má fowó jẹ.
Ta ni Ọlọ́run? Ẹ bá wa jó bá mi Adéifá, fóònù lẹ̀ ń wò.
Àmín. Àmín.
Ẹ máa mì, ẹ máa mì. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, à ń pè yín. Ètò tí ń fẹ́ bẹ̀rẹ̀.
Ká má torí ayé.
Ẹ má jẹ́ ká wò ó pé nítorí owó àbí nítorí ipò, ká wò ó pé ẹ̀sìn kan ò dáa. Ẹ jẹ́ àṣòdodo.
Ká ṣòdodo. Ẹ̀yà jẹ́ ká ṣòdodo. Ẹ jẹ́ ká ṣòdodo. Oníṣẹ̀ṣe tó ní ìgbàgbọ́.
Ẹ jẹ́ àṣòdodo. Gbogbo wa ló nígbàgbọ́. Nǹkan tó ní kálukú bá nígbàgbọ́ nú ẹ̀, bẹ́ẹ̀ ni òun ló jẹ́ pé onígbàgbọ́, onígbàgbọ́ ni gbogbo wa. Tó, ẹ̀yin ará ilé, àdúpẹ́ àtún ọpẹ́ dá. Ẹ̀yin èèyàn mi, a kí yín káàbọ̀ sórí ètò Ta ni Akọni Àṣà. Ìrìnkèrindò Àṣà náà ni ọmọ yín náà ni Ìyẹ́dowó, Ìyẹ́dọ́là, Ìyẹ́dòkìkí, àfìyẹ́sọlá yín, Ọ̀kín Ọlọ́jẹ̀yẹ. Mo kí wa. Orí mi máa gbàgbọ́ ohun mo tọrọ, ẹ̀dá mi máa gbàgbọ́ ohun mo tọrọ. Bẹ́ẹ̀ ṣì bá jí, ẹṣin àdín aláàárẹ̀, bákèrè bá sùn, á sì lálàá òjò. A kì í sùn ká gbàgbé ẹ̀dá. Orí mi dákun, orí mi má gbàgbé ohun mo tọrọ. Ifá ní iṣẹ́ mẹ́ta lọmọ orí odó ṣe. Ó ní orí ẹ̀ ká fi gúnyán, ìdí ẹ̀ ká fi góògùn, àgbèdè méjì rẹ̀ ká fi tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Dá fún Oríṣẹ́kù ọmọ Ògún, Orémèrè ọmọ Ìjà, Àfàpẹ́ tí ń ṣọmọ bíbí inú Àgbọnnìrègún. Nígbà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń tòde ọ̀run bọ̀ wá sílé ayé, wọ́n ní kán kára ńlẹ̀, ẹbọ náà ní kán mú ṣe. Oríṣẹ́kù ọmọ Ògún gbọ́ kò ru, Orémèrè ọmọ Ìjà gbọ́ kò ru, Àfàpẹ́ nìkan òun ló ru. Bẹ́ẹ̀ ni Oríṣẹ́kù ọmọ Ògún òun gbòde ọ̀run lọ, Orémèrè ọmọ Ìjà òun náà gbòde ọ̀run lọ, Àfàpẹ́ nìkan ló dúró nílé ayé tó gbé nǹkan rere ṣe. Orí gbogbo wa yóò sàn wá lénìí. Wọ́n kí wa kó àbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ kú ilé o. Bá mi, mo kí yín kára olè.
Ah, ẹ wo, ẹ kú àlejò wa.
Evangelist wa, àbọ̀rú àbọ̀yè.
Ogbó atọ́ àsúre ìwòlò fún.
Ah, ó ga o, ẹja ńlá, èmi nìkan láàrin bá mi méjì. Ẹ̀yin náà kúkú ti mọ̀ pé ìyá àṣà kákàkiri kákàkiri ilẹ̀ káàárọ̀ òjìrè ni. Mo lọ Ìbàdàn náà ni. Bí mo ṣe ní kí n pe bá mi, ńbo lẹ wà? Ńbo lẹ sọ pé ẹ wà?
Mo ní mo lọ sí ilé ìwòsàn ti àwọn ìjọba, ìyẹn ní usage. Mo ní kọ́sítọ́mà kan tí àjíǹde ara rẹ̀ ọ̀jẹ́, ìyẹn ni mo lọ sí àbẹ̀wò tí mo fi bára mi nílùú Ìbàdàn lénìí.
Ta ni Ọlọ́run?
Bá ìyá mi o.
Àkọ́kọ́ tá ríra rèé o. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ káyé mọ̀, Ọlọ́run ni.
Ọlọ́run ni. Ọlọ́run ni, Ọlọ́run
Báwo lẹ̀yin ṣe gbàdé ìlú Ìbàdàn tí mo fi
Ah.
Bíbí Ìbàdàn ní ta lọ́lọ́run.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ lábí ni o, ṣùgbọ́n ìlú Èkó lèmi wà.
Ọmọ bíbí Ìbàdàn ni wọ́n.
Ẹ káwá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè.
Kábíyèsí Ọlọ́run.
Bá a ṣe dé bí òkú yé mi nígbà ẹ̀pẹ̀ mi pé ta lọ́lọ́run bó o ní bó ìsìn mi ìsìn Ìbàdàn, ìlú Èkó mo wà. Bí mo sì wá débi, Ọlọ́run bá jùlọ.
Kábíyèsí Ọlọ́run.
Elédùmarè ṣeun. Ta ni Ọlọ́run? Ẹ bá wa kí àwọn ará ilé.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáyé, mo kí yín o. Tẹ́kẹ́ mọ̀ pé mo tá àgbé dání ni pé ìfẹ́ bó ni mùsùlùmí bá Kìrìsìtẹ́nì lò, Kìrìsìtẹ́nì bá mùsùlùmí lò, táwa tí àwa bá wa tá a jó níṣẹ̀ṣe, tá a tẹ̀lẹ̀ ìdó bẹ́ẹ̀ sì wá bá wa náà lò, tí ò ṣe ní síjà, tí ò ṣe ní síta, òun làwa gbé dání, tá a sì láwọn èèyàn lójú nípa ẹ̀sìn ní tó rújú ń bẹ nípa àṣà.
Ẹ bá wa kí àwọn ará ilé, mo sọ.
Mo sì kí wọ́n bọ̀ náà ni.
Ẹ bá mi kí wọn, ẹ àtúbọ̀ bí.
Wọ́n ẹ lólùfẹ́ ta Ọlọ́run.
Ẹlẹ́dẹ̀pẹ̀dẹ̀, mo mọ̀ pé ẹ fẹ́ràn ọ̀rọ̀, èmi gan dẹ̀ fẹ́ràn ìbéèrè.
Mo yà wù ẹ nínú ta Ọlọ́run, mo kí gbogbo yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi káàkiri gbogbo àgbàlá ayé.
Mo mọ̀ Ṣé ta ni Ọlọ́run yẹn gangan lórúkọ?
Ta lọ́nà ló kọ̀ mí, ta lọ́nà láyé mọ̀ ní sí.
Bẹ́ẹ̀ni.
Ta lọ́nà láyé mọ̀ mí sí, bẹ́ẹ̀ ni.
Ìyá àṣà yẹ dọ́là. Evangelist, ẹ bá kí àwọn ará ilé.
Ọ̀rúnmìlà ní bá kan bẹ̀rẹ̀ àkànlé ọba, bá kan gbòdògì àkan ẹkùn Ìjẹ̀ṣà, bá bá kan ẹ̀gbọ́n àlè kan àbúrò, bá kan bàbá àti ṣe kan mọ́. Adébá fún Ọ̀rúnmìlà òpìtàn bàbá ní ọ̀kan ṣe ọmọ tẹ̀lé tí ọpọ́n aládé tí bàbá ẹni làṣẹ. Ọ̀rúnmìlà tí bàbá ẹni làṣẹ, ìran ọmọdé wa ò ní ṣògùngùn kọ́ mọ̀mọ̀ ní bàbá aládé tí bàbá ẹni ní àṣẹ. Mú kí gbogbo ẹ̀yin ojú ọ̀jọ̀gbọ́n tó wò wá nílé káàkiri gbogbo àgbáyé. Ojú tẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá, ojú náà ò ní di. Ìbàràbà ló tún fẹ̀ kábíyèsí bàbá. Mojúbà àràbà nílùú Ìbàdàn tá a wà yìí. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n awo mímọ́ tá a wà káàkiri orígun mẹ́rin òde ìsáláyé, mo kí wa pé a kú déédéé àkókò tí a wà yìí. Orí ètò Ta la Kọni ńlá ti bára wa, àtẹ̀mí àti ọ̀jọ̀gbọ́n òjíṣẹ́ Ọlọ́run ni Ta lọ́lọ́run, èyí lè tí wọ́n kí gbogbo lé. Orúkọ tèmi náà yí padà, Evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Ẹ ṣé.
Tálákọ́ni o, tálákọ́ni, tálákọ́ni o, tálákọ́ni, àwa lákọ́ ní nílẹ̀ yìí o, akọni ṣakọni ni.
Kì í ṣe bóyá.
Ẹ̀ ń ṣakọni, ẹ̀yin kọ́.
Lágbára Ọlọ́run bá mi Èdùmàrè.
Ṣakọni ni, akọni ni.
Ọlọ́run náà ló sọ wá dakọni àtó bẹ́ẹ̀.
A ti dúpẹ́, Ifá ló wí.
Kábíyèsí.
Ká dúpẹ́ lọ́wọ́ Ifá.
Ká máa dúpẹ́, Ifá ló mú wa pàdé. Ẹ̀yin ará ilé, ètò ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ kú mọ̀ wípé ìyá àṣà, gbígbé àṣà, ìṣe àti èdè ga òun ni tèmi. Ọ̀nà tí Elédùà tó tò mí sí nìyẹn. Wọ́n kí gbogbo wa pátápátá, olórin wa náà àgbà àṣẹ o, kì í ṣe bíi ti bàbá wa dé fatẹ́pẹ́ a lè lò bó ṣe wù wá. A fi ń gbé ìṣẹ̀ṣe ga náà ni. A kí ẹ̀yin ará ilé lẹ́ẹ̀kan sí i. Àlàyé nípa ẹ̀sìn òun la bá wa lénìí.
Àtàwuyewuye tí ń lọ.
Pẹ̀lú awuyewuye tí ń lọ. Báyìí mi ń kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ yín, bí ó tilẹ̀ jẹ́ pé ẹ kí àwọn obìnrin lẹ́ẹ̀kan, ẹ sì mọ̀ pé àwọn obìnrin lọ, ó máa ń dùn mí o, àwọn obìnrin láláyé o.
Omi ló láyé àbí.
Ẹ ṣọ́ra o.
Àwọn Ọlọ́run Olódùmarè kọ́kọ́ dá.
Ẹ sì yẹn lẹ̀. Bàbá wa, Ìbéèrè tèmi rè o, kí ni à ń pè ní ẹ̀sìn?
A kí gbogbo obìnrin tí ń bẹ káàkiri òde ìṣàlàyé.
Adúpẹ́. Inú mi dùn.
Nítorí pé mo yín akọ́ bí látòrí òbí. Àwọn ọkùnrin wa
Àbí o, adúpẹ́. Ẹ ohun tí à ń pè lẹ́sìn kì í ṣe ń tó rújú. Àkójọ ènìyàn ẹni ń jẹ́sìn. Ká kóra ẹni jọ, ká wá máa fi ìlànà tírú ẹ̀sìn bẹ́ẹ̀ tó bá fi lélẹ̀ láti máa fi sin Ọlọ́run ńlá ń pè ní ẹ̀sìn. Ìmọ̀ jọ́sìn ńlọhun tá a máa gbénú ẹ̀sìn ṣe. Nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe àti sin Ọlọ́run kọ̀ lákòókò. A lè sin Ọlọ́run láàárọ̀, a lè sin Ọlọ́run lọ́sàn-án, a lè sìn ní alẹ́, a tún lè sìn lóru gànjọ́. Àmọ́ sin Ọlọ́run lóru gànjọ́, Ifá fi yé wa lójú òdì méjì. Ọ̀rúnmìlà jẹ́ kí wọ́n kó yé wa ń bẹ̀ torí pé wọ́n sọ pé ṣé wọ́n tó ń sin Ọlọ́run lóru ni nílànà ṣẹ̀ṣe. Ifá ní jìlámìrìn jìlámìrìn yédeyéde bí olú ọlọ́mọ okùn ọrùn ọ̀pẹ. Ifá níta ní ń pè hún nígbà tó dóolé ọgbọ́dọ̀ dún póró. Ẹ gbọ́, Ọ̀rúnmìlà níta ní ń pè hún nígbà tá a ṣe ilé ọgbọ́dọ̀ ṣe gbà. Ifá níta ní ń pè hún nígbà tọ́mọ kékeré ilé ọgbọ́dọ̀ sunkún ọmú.
Láàjìn.
Láàjìn. Ìgbà tó dóolé ọ̀gbọ́dọ̀ dùn póró tí ò ní sẹ́nì kankan tí ń gúnyán mọ́, ìnìgbà tó ń kálukú ń sùn. Nígbà tọ́mọ kékeré ilé tí ò ní sunkún ọmú ní òru tí àti ìyá àtọmọ gbogbo wọn ni ọmọ tí ó bá sùn lóru tàbí ìyá tí ó bá sùn, a jẹ́ pé nǹkan ní í ṣe wọ́n. Nígbà tá a ṣe ilé tí ò gbọ́dọ̀ ṣe gbà, ńlá àkókò tí à ń pè ní òru, tí à ń pè ní àjìn yìí. Ẹni tó bá wá jí sílẹ̀ lákòókò yìí, tí bá ń bá òkè pọ̀rí rẹ̀ sọ̀rọ̀, tó bá ń bá ẹlẹ́dàá rẹ̀ sọ̀rọ̀, a jẹ́ pé ó padà sọ̀rọ̀ àwọn bàbá wa pé bá a bá ń bo eégún lé, eégún lé a máa gbé ni. Bá a bá ń bọ òòṣà ọjà, òòṣà ọjà a sì máa gbé ènìyàn. Ọ̀rúnmìlà ní bá a bá ń ké sí ọ̀pẹ̀ lábọ̀ ọ̀dà síwọ́, ó ní bọ́ bá pẹ́ títí yóò mọ̀ síjú rẹ̀ wo ni ni. Ìmọ̀ ṣèyí ìjọsìn tó ń bẹ nílànà àtijọ́sìn wa ní òru. Léètọ́ jẹ́ pé ara àwọn babaláwo tó jẹ́ pé òru ní ń bọfá tàbí ni wọ́n ń gbé tutù lórí kó lè bá a ṣe dá láti ìlànà tí Ifá fi sílẹ̀ fún wa láti fi jọ́sìn níbẹ̀. Àwọn ẹ̀sìn míì bẹ tó jẹ́ pé ẹ̀ẹ̀márùn náà máa sin lọ́run lójúmọ́. Àwọn ẹlòmíín sì mẹ́tọ́ pé ọjọ́ kẹjọ kẹjọ ni. Ohun tá à ń gbénú ẹ̀sìn ṣe ńlá ń pè ní ìjọsìn. Ẹ̀sìn ìní àkójọ léyìí tí.
Ńgbà bá yá táwọn oníṣẹ̀ṣe bá gbé night vigil kalẹ̀, wọ́n ní wọ́n ń kọ́pì ni.
Irọ́ wa kọ́pì o. Gbogbo tí Àwa la ní.
Àṣà wa la ní nǹkan wa.
Tó bá yẹ pé tìyẹn o, tó bá yẹ pé Ìmọ̀ jọ́sìn lóru nínú oníṣẹ̀ṣe ni.
Àwa la ní nǹkan wa.
Wọ́n dé bá ni.
Wọ́n dé bá ni o.
Ẹ ṣé bàbá wa, níbo la ti lè jọ́sìn?
Èyí tẹ́ ẹ tún bí mílíọ̀nù àfi sùúrù. Ibi tá a wáyé àyè ìjọsìn ni fún wa. Torí pé èyí tá à ń ṣe lọ́wọ́ àfi ń jọ́sìn fọ́lọ́ ni. Ọlọ́run ọba ò ní ààyè tàbí ibi tá a ti lè jọ́sìn fún. Bí àwọn kan bá sọ pé àwọn ìjọsìn pé ibi báyìí ló yẹ ká kọjú sí, ìjẹ́ bí wọ́n máa sọ pé gábàsì ìní ẹja kọjú sí, ṣé tí wọ́n bá fẹ́ ṣàdúà níbi oníyàwó tàbí bí ọlọ́mọ tàbí bí gbogbo ìtọ́ bá jẹ́ ìnáwó, síbẹ̀ náà ni wọ́n máa kọjú sí tí wọ́n fẹ́ bẹ lọ́hùn? Ṣùgbọ́n gbà tí wọ́n bá fẹ́ jọ́sìn, wọ́n wàá yan ààyò pé báyìí la kọjú sí, báńkì fàfisí kọ́fà, bá ń bẹ nídìí ọ̀pẹ, bá ń bẹ nídìí ikin, bá ń bẹ nídìí ògún, bá ń bẹ nídìí igbá, bá ń bẹ nídìí àwọn òkòkò bàbá sásùn, bá ń bẹ nínú mọ́tò. Ọ̀rọ̀ ẹnu wa, ìṣe wa, ìrìn àjò wa, á sì tún máa fi jọ́sìn fọlọ́run. Èyí ò ní ń kọ́ wa ní fi yé wa pé ká máa sin Ọlọ́run torí pé àmọ̀gbà tí kú lè dé. Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹni tó bá dúró tí ń tó dúró tì, tí kú bá fi dé, ń tó dúró tì ń iná láfi ṣèdájọ́ rẹ̀.
Ìwà.
Ń tó dúró tì, ń tí ń ṣe yẹn, ń tí kú ká mọ́ lọ́wọ́, òun láfi ṣe ìdájọ́ rẹ̀.
Nǹkan tó ń ṣe. Lọ́wọ́.
K'Olódùmarè kó dákun kó ràn wá. Ọlọ́run ò ní ààyè. Bá ń bẹ lórí igi, ká tinú ẹ̀sìn lọ́hùn. Bá ń bẹ nínú bàálù, ká tinú ẹ̀sìn lọ́hùn. Bá ń bẹ lórí kódà bá tún bá ń bẹ lórí obìn, èyí ọmọ tó torí ẹ̀sìn lọ́ni. Bẹ́ẹ̀ ni àṣẹ Ọlọ́run ni o. So pípé ètò jẹ́ ẹ̀sìn lọ́nà ọbẹ̀ ìní pé ká ṣe bó ti tọ́, kìí ṣe pé a máa wá ṣe bọ́lọ̀ wọn bá ò ṣe fẹ́. So àyè sí lọ́nà sì ń bẹ láàyè yìí náà. Ẹ má bínú ẹ̀yin ìyá wa o.
Wọ́n ní ṣẹ̀ṣẹ̀ o, wọ́n ní ṣẹ̀ṣẹ̀ ayé, ayé o, wọ́n ní ṣẹ̀ṣẹ̀ o, ayé nǹka ọ bí kí n fá o. Ẹ mọ bí kí n fá ṣe rí, wọ́n ń ka gbogbo ìwà tá a bá ń hù, gbogbo ìṣe wa. À ń bọ̀, a ò tí ì dé. Bá mi, ta ni Ọlọ́run?
Ìyá mi.
Ta ni Ọlọ́run náà?
Ẹni dáàmú.
Ariwo tó mi gbogbo òlú tìtì.
Ta ni Ọlọ́run? Kí n
Ẹkùn ọkọ àwọn àfa.
Ẹ kú ọkọ àwọn àfa o, kọ́ ló wá ṣàánú ẹ̀mí mi.
Bàbá tó sọ Kùránì.
Kí ni ìtumọ̀ ta ni Ọlọ́run?
Ẹ lè dààmú ìyá mi, orí yóò ní burú.
Kí ló bí béèrè gan?
Ní tó bí béèrè ta lọ́lọ́run rèé. Nígbà mùsùlùmí sí náà lọ́nà ọ̀tọ̀.
Ẹ bá gbóhùn sókè o.
Ah, ẹ ní dààmú, ohun tèmi náà jákè dáadáa.
Ó yá, ẹjọ́ jákè.
Nígbà mùsùlùmí sí náà lọ́nà ọ̀tọ̀, Kìrìsìtẹ́nì sí náà lọ́nà ọ̀tọ̀, àwọn oníṣẹ̀ṣe àwọn náà sí náà lọ́nà ọ̀tọ̀, ó ń kálukú wá ń ṣẹ̀sìn rẹ̀ bó ṣe yé. Gbogbo wa sọ pé Ọlọ́run Olódùmarè kan náà là ń sìn. Nígbà bá ti wá ní ká wá péjọpọ̀ báyìí, níbi wàhálà tí máa ń dénú. Kìrìsìtẹ́nì kò ní wọlé wọnú mọ́ṣáláṣí, mùsùlùmí ò ní wọlé wọnú ṣọ́ọ̀ṣì, àsìlọ́run kan náà là ń sìn. Yìí tó gbíta Ọlọ́run rèé o. Táyé pé Ọlọ́run kan náà là ń sìn, kò yẹ kọ́lọ́run kan náà mọ kọ́lọ́run wọ́n mọ dẹ́rù bara wọn o. Táyé pé Ọlọ́run kan náà là ń sìn, ǹjẹ́ kọ́lọ́run wọ́n mọ dẹ́rù bara wọn bí? Ètò agbẹ́mi gbà fún sẹ̀sẹ̀ rèé, ń sẹ̀sẹ̀ mọ́ kakọ̀ bẹ́ẹ̀ kó ń sẹ̀sẹ̀ sí mọ́ṣáláṣí yóò lọ, bẹ́ẹ̀ pé ṣọ́ọ̀ṣì yóò lọ, bẹ́ẹ̀ pé síbi ìpéjọpọ̀ yóò lọ, yóò súre fún yín. Ṣùgbọ́n wa nígbà ayé mu, nígbà mu wà lára àwọn mùsùlùmí, àwa láì bára wa ṣe. Kìrìsìtẹ́nì òní ní tẹ́ni tí wàá gbà fún Jésù olùgbàlà, iná ní owó yóò parun ni. Mùsùlùmí náà ní yóò lẹ́yìn tí ó bá ti kírun, iná ní lọ. Ó wá sì dàbí orogún òwò, orogún bú, orogún òwò, orogún tó le. Èmi wá gbé tèmi dání pé ọ̀dọ̀ mi lọ́nà, bọ́n náà gbé tiẹ̀ dání pé ọ̀dọ̀ ẹ̀ lọ́nà, àwa lè bára wa ṣe. Nítorí mú béèrè ta Ọlọ́run jáde nù tọ́lá àwọn kan sọ pé àmọ́ challenge Ọlọ́run ni. Irọ́, ta ni Ọlọ́run? Ta wá ló mọ Ọlọ́run náà?
Ẹ̀sìn wo ta mọ̀ tọ́lọ́run gan nífẹ̀ẹ́ nínú gbogbo ẹ̀sìn?
Òun tó mú béèrè náà ni pé ẹ̀sìn tí Ọlọ́run nífẹ̀ẹ́ lẹ̀sìn abínibí ìlú ń kálukú.
Gbèsè Ọlọ́run.
Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín. Nígbà Ọlọ́run dáyé, tọ́lọ́run dá àwọn tó kọ́kọ́ dá, Ọlọ́run ò dẹ́sìn pẹ̀lú wọn o.
Gbèsè Ọlọ́run.
Ìgbìyànjú bàbá oníkálukú ló débi ẹ̀sìn o. Ìgbẹ́jọ́ àwọn bàbá tiwa ńlẹ̀ bí ló débi ìṣẹ̀ṣe òun náà pé Ọ̀rúnmìlà ṣe báyìí, ó ṣe báyìí, ó kó nǹkan báyìí, ó wá ń bi fá, ó wá ń bi Olódùmarè lédè. Ìgbìyànjú ni o. Tó bá jẹ́ pé torí ìdí ayé gangan ni ẹ̀sìn ni, bọ́lá ṣe dá inú ṣe dẹ́sìn o, a sì gbìyànjú bí ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ làwọn ará Saudi náà, Muhammadu òun náà ṣe gbìyànjú tàwọn bàbá wọn, òun náà ṣe lọ sí di ẹ̀sìn. Muhammadu gan náà pé ó pógójì ọdún kó tó bẹ̀rẹ̀ sí o. Ìgbìyànjú ni o. Bẹ́ẹ̀ ni Jésù náà, ìgbìyànjú ni. Òun kálukú wá ṣègbìyànjú nílẹ̀ bàbá tiẹ̀ torí àwọn ìran tí ń bọ̀. Sẹ́ni pé gbìyànjú táwọn bàbá ti wá ṣe, Ọ̀rúnmìlà bá Àgbọnnìrègún òun là á fẹ́ kó panu yìí. Torí ìgbìyànjú àwọn bàbá wa, ó yẹ ká tún mọ gbìyànjú lé lórí ni. Àwa gbé gbìyànjú àwọn bàbá ti wá lẹ̀, àwa lọ tẹ̀lé gbìyànjú Muhammadu Saudi, Babú bàbá ọmọ ọlọ́run máa ń pe babú bàbá.
Ibòmíì. Gbèsè Olódùmarè.
Àwa sọ pé Muhammadu lọ́run sí gbogbo ayé, Muhammadu tí ó dà Áfíríkà rí, mo ò dákọ̀ dúdú kankan nu Kùránì o, mo ò dákọ̀ dúdú kankan nu Bíbélì o. Muhammadu kò kọjá Saudi Arabia nìkan o. Bàbá tiwa tọ́lọ̀ wá rán sí wa, táyé pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì pé láyé lọ́wọ́ Muhammadu lúlẹ̀ yìí náà, ọ̀dọ̀ àwọn bàbá wa lẹ́ ń lọ o. Ẹ wá ń lo agbára àwọn bàbá wa, ẹ fi ń gbóríyìn fún Muhammadu, ọmọ ọlọ́mọ kí babú bàbá yín táwa rí tá a fi jáde rèé o. Ìgbìyànjú àwọn bàbá tiwa tá a bá wa lè pọ́wọ́ lé, ẹ mọ̀ jẹ́ àbàjẹ́.
Ẹ ṣé bàbá wa. Ifá ní ohun abínibí wọn kì í hùn wọ́n, tẹni ẹlẹ́ni ló ń ṣe kí ni?
Ní yá wọn lórí.
Ẹni yá wọn lára.
Adíá fún.
Ìwọ̀dẹ̀rẹ̀ tí sálábàárìn ẹja.
Ṣe é gbọ́ bá mi. Bá ẹ̀sìn wo lẹ̀ ń sìn?
Ṣé báyìí?
Tẹ́lẹ̀.
Mùsùlùmí ni mí tí mo sì kéwú.
Ẹ kéwú.
Dáadáa.
Ó dáa.
Mo kéwú tààrà.
Kí ni ẹ wá rò kẹ́ tó wò pé ẹ̀sìn mùsùlùmí yìí mi ò ṣe mọ́, mo fẹ́ padà sínú ìṣẹ̀ṣe?
Ẹ ní dààmú bẹ́ẹ̀ lábí ni o.
Àṣẹ.
Orí yín ò ní burú.
Àṣẹ.
N tá a rí náà, mo ti ṣàlàyé síwájú pé mùsùlùmí ò bá Kìrìsìtẹ́nì ṣe, Kìrìsìtẹ́nì ò bá mùsùlùmí ṣe, oníṣẹ̀ṣe ní bá gbogbo wọn ṣe.
Nǹkan tẹ rí nìyẹn.
Tí gbogbo bá sì dọ́dọ̀ oníṣẹ̀ṣe, ilẹ̀kùn oníṣẹ̀ṣe sílẹ̀, ìmọ̀ tẹ́wọ́ gba gbogbo wọn.
Ó dà. Bàbá wa, awuyewuye tí ó ń lọ níta, ẹ gbọ́ tí bàbá wa ń sọ wípé ẹkùn ọkọ Ọkọ àwọn mùsùlùmí.
Ọkọ àwọn mùsùlùmí. Èmi náà mo tó sọkọ wọn.
Ó dà. Wọ́n ní wípé
Àkàrà wo ń pa ló kápọ̀ ẹ̀kọ́ gìrì.
Ẹ jó Kùránì. Ká tiẹ̀ ní pé ẹ ṣe ẹ̀sìn yìí mọ́, kí ló dé tẹ́ fi jó Kùránì?
Ẹ ní dààmú ìyá mi. Ohun tó wá dá lórí náà ni tá a fẹ́ káwọn èèyàn mọ̀ nípa ẹ̀sìn tiwọn náà, torí pa àmọ́ nípa ẹ̀, àwa fẹ́ káwọn èèyàn mọ̀ nípa rẹ̀.
Kùránì, àwọn mùsùlùmí wọ́n ti ń bọ, wọn ò bọ́ lọ́hùn mọ́.
Ń lè ṣe Ọlọ́run.
Àwọn kan náà lára Kìrìsìtẹ́nì, wọ́n ti ń bọ Bíbélì.